Èmi ni Muyideen, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Muyideen Àgbàlá Gabriel. Mo ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tí wọ́n ṣe fún mi. Mo dẹ̀ ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fáǹsì Àgbàlá Gabriel fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tẹ́ ṣe fún mi àti donation tẹ́ ṣe fún mi ní gbogbo ìgbà tí mo nílò donation yìí nígbà náà lọ́hùn. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore o, mi ò kì í ṣe aláìmoore o, mi ò dẹ̀ kì í ṣe abáramóore jẹ. Ọmọ 40 years, tèmi yé mi, àmọ́ o, ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó. Olówó ń kàn ń kò, òun rújú pọ́tọ́. Ìwọ sọ fún pó dùn ọ́ wò, ọ́ sọ bí tó ti jẹun tọ̀la. Tálákà tí ń bọ́ lọ́rọ̀ jà, ẹ̀sìn ara rẹ̀ ní í ṣe. Èmi ò jà, ṣùgbọ́n mo fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́.
Àwa dúpẹ́ oore àná, àtúndúpẹ́ oore tòní, jọ̀wọ́ dá wa lóhùn dọ̀la, ọjà arógùn.